A dúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ni ọba tí ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀dà kìyàmù. Èyí tí a ń fi rán wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa iṣẹ́ hájì. Iṣẹ́ hájì. Iṣẹ́ hájì òpó kan ní nínú òpó márààrún ẹ̀sìn Islam. Ọlọ́run wá rọ̀ fún wa, ó lẹ́ni tí ò bá lágbára àti lọ kìí ṣe túláàsì. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam pé kìí ṣe túláàsì. Liman istata'a ilayhi sabila. Ẹlẹ́ẹ̀kejì, àsìkò hájì ń bẹ àti wà nínú àsìkò hájì. Ọlọ́ni alhajju ashhurun ma'lumat. Àwọn ọjọ́ kan, àwọn oṣù kan la ní kẹ́sì sí hájì, òun náà ni Shawwal, Zulqada àti Zulhijjah. Àti wà nínú rẹ̀ báyìí nísìn. Nínú tí a gbọ́dọ̀ mọ̀ dáadáa ní pé ní iṣẹ́ hájì ń tawájí, ń tá ti mọ̀, ń tún wá ń tawájí ká bá mọ̀, ká tún mọ̀ sí ipé ní kò sẹ́nì kankan, àní kò sẹ́nì kankan tó tó jẹ́sìn fún àyàfọ́lọ́run Ọba. Ó nìkan ni, kò lórogún. Gbogbo mùsùlùmí ọmọ lẹ́yìn. Àwọn iṣẹ́ hájì wọ́n tún kọ́ wa, torí tó bá kọ́, tó tún kọ́, tó tún kọ́, tó tún mà. Ìmọ̀ ń jẹ́rìí nínú ẹ̀jẹ̀ rẹ̀, nínú ara rẹ̀ pé ní, ah, kò jẹ́ mọ́ rí bẹ́ẹ̀. Ìní à ń fi ń ṣe tá ń pè ní talbiya. Talbiya, ó ní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ìtumọ̀ rẹ̀ ní pé ní wọ́n Ọlọ́run Ọba, mo ti dáhùn ìpè tó pè mí, mo ti dáhùn Ọlọ́run Ọba. Gbogbo ọpẹ́ pátápátá wọ́n ló ní. Ọ̀lọ́rogún, ọ̀lọ́rogún, wọ́n nìkan ṣoṣo ló wà. Lẹ́yìn náà, àwọn tọ́lọ́run bá fún níjọba kí wọ́n ṣe pẹ̀lẹ́, kí wọ́n ṣe pẹ̀lẹ́, torí ìjọba àdarí, èyí tá ń pè níjọba tí ò lè tán, tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, òun náà níjọba Ọlọ́run Ọba. Laka wal mulk la sharika lak. Wọ́n ló níjọba, ó sì lórogún. Gbogbo ẹni tí wọ́n bá fún níjọba, tàbí tí wọ́n bá fún ní ìdarí ètò, tàbí tí wọ́n bá fún lórí fúngbà díẹ̀ ni, fáàyè díẹ̀ kó ṣe pẹ̀lẹ́, kó ṣe ń tó tọ́, kó bá gba ilé ayé, kó tún gba yìí lọ́run. Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n lórí, wọ́n gba yìí ilé ayé, wọ́n tún gba yìí lọ́run. Ṣé wá rí gbólóhùn tó ń wí yìí, ọtí mọ́, òun wá ń tún sọ fún ààrẹ, òun wá ń tún sọ fún gbogbo ayé. Inú ẹ̀kọ́ hájì, ìní pé ní kọ́ máa pè ní Ọlọ́run Ọba ń gbogbo ọgbà, àzíkìr, ìfọ̀mọ́ Ọlọ́run Ọba. Tó bá wà ní Múná, zikir. Tó bá wà l'Áràfá, zikir. Tó ń bá ń lọ Muzdalifa, zikir. Tó ń bá ń sọ́kò, tó bá tún padà. Kódà àwọn ọjọ́ kan bẹ tó jẹ́ pé ní ọjọ́ àzíkìrì nìkan àti oúnjẹ jíjẹ. Ayyamu akli wa zikrillah. Kò sí sẹ́ni. Nínú àwọn ẹ̀kọ́ tó wà ń bẹ ọlọ́ọ̀lọ́, àwọn ẹ̀kọ́ wo lè sí ọ láǹfààní. Ìní pé ní ẹ̀sìn Islam ó létò, ó létò. Ó ṣe ní láàánú lónìí pé ní ẹ wá rí ọ̀pọ̀ mùsùlùmí tí ò létò, tó wọ́n máa sọ pé ní, "Kí ló tó ń fi ń ṣe báyìí? Kí ló tó ń fi ń ṣe báyìí?" Yóò sì máa ṣe lọ. Àwọn tí Ọlọ́run gbé ìdarí ètò ọ̀nà wa, àwọn ni ọlọ́pàá tí ń ṣọ́ gbogbo tí ń jẹ́ ọ̀nà. Kí aburú wà wáṣẹ̀ lọ́nà, àwọn ẹni Ọlọ́run ló gbélé ọ̀rọ̀ lónìí. Òní wọ́n sì ń ṣe ayẹyẹ nípa ìpé ní báwo ni àwọn ọ̀nà wa yóò ṣe létò. Islam ti sọ̀rọ̀ nípa ètò ọ̀nà tipẹ́. Ò gbọ́dọ̀ dúó lójú ọ̀nà ibi táwọn èèyàn ti ń kọjá. Ò gbọ́dọ̀ ṣe tí ò tọ́ síbẹ̀. Ò gbọ́dọ̀ tọ̀ síbẹ̀, ò gbọ́dọ̀ ṣe báyìí síbẹ̀, ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ èèyàn tó ìpẹ́lọ wà lórí ọ̀nà. Ọ̀nà ó lẹ́tọ̀ọ́ tí ẹ fi ọ̀nà lẹ́lẹ̀ fún àti ń bá rìn lọ́nà. Mo wá bá pèjú ẹkà wá ìpé ní lọ́dọ̀ wa ń bí níbi tó súnmọ́ wa ń bí ibi ẹ̀ràn mọ́tò tẹ́tò lórí ọ̀nà. Ó ṣe ní láàánú, ń fi yọ pé ní a gbọ́dọ̀ máa ronú pé ní báwo ni ó ṣe tó. Níbi tó sì mọ́ pé ní ìjọba tẹ́ ń sọ́nà ń bẹ́ bí. Àwọn náà ń sí ń kọjá pẹ̀lú mọ́tò wọn bẹ̀ wọ́n rí ní ṣẹlẹ̀. Ọ̀sùn ẹkún ẹ̀jẹ̀ kìí sómi lọ́sùn. Olòmí náà ẹ̀rí nígbà táwọn olórí wa ń bá ń lọ lórí ọ̀nà. Ẹ̀rí bẹ́ ṣe ń lọ ẹ̀ ti wẹ̀pẹ̀ náà lórí nù.
Àwọn ò ní dúó fún náà, àwọn kọjá bá gbogbo tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀. Kò tọ́, kò sì yẹ. Àwọn olómí ọ̀mùtí ni wọ́n. Nígbàtí ẹ bá mutí yó, ẹ lọ jà bí ẹ lọ rí rí. Nígbà náà ni wọ́n wá gorí sáàrìn, wọ́n wá máa wakọ̀. Wọ́n wá sọ pé tí wọ́n bá ti gorí sáàrìn, ojú wọn là. Dìdìrìn. Ìlọmọ Nàìjíríà fi kú tó pọ̀ lọ́nà. Lẹ́yìn ọ̀nà tí ó dáa, tá gbọ́dọ̀ wí eléyìí. Kí ló dé tá fi jẹ́ kọ́mù tí ó gorí sáàrìn tó gbé ọmọ Nàìjíríà 100, 50 nínú mọ́tò? Tàbá wá sọ̀rọ̀, wọ́n ní ṣẹ̀ríà yìí. Ó dáa, má ṣe ṣẹ̀ríà máa pa ọmọ Nàìjíríà, wọ́n sì ṣàlàyé fọ́lọ́run ọba. Gbogbo ẹni tí wọ́n bá ká mọ́ tí mutí, pàápàá jùlọ tí wọ́n bá ń wọkọ̀ ọkọ̀ èrò tó ń gbọ́wọ́ èèyàn, kí wọ́n mú wá sílé ìkí wọ́n tì mọ́lé nígbà tó ti bá dá lójú rẹ̀ náà, kí wọ́n fún láńsẹ̀nsì rẹ̀, tó bá wọ́n kan ṣe bí lálà fún. Àlétò nínú ètò ájì àdúà, nínú ètò ájì ìní pé ní gbogbo ibi tó bá wà àdúà ni. Tó ń bá rọ kiri káàlì Ọlọ́run ọba àdúà ni. Tó bá wà lórí Sàfá àdúà ni. Tó bá wà ní Marwa àdúà ni. Torí àwọn nǹkan yìí olọ̀ràn àyàn ájì, àníyàn tó dáa, ìrọ kiri káàlì Ọlọ́run ọba méje. Bákan náà orí Àràfá, Sàfá àti Marwa àdúà ni, Àràfá náà àdúà ni. Àwọn ń tọrọ lọ́dọ̀ àwọn alálàájì, ẹjá ṣàdúà fún Nàìjíríà. Ìlú wa yìí ó ní ìdàdúà. Ìlú tẹ́ tí wọ́n ma Nàìjíríà tí ó lo 60 ọdún, 50, 60 ọjọ́, 40 ọjọ́, 30 ọjọ́ lọ́wọ́ gbẹ̀yàn gbẹ̀yàn, torí wọ́n ṣe gbọ́mọgbọ́mọ, gbẹ̀yàn gbẹ̀yàn ni wọ́n. Wọ́n sì bẹnu Nàìjíríà láì jáde. Ẹ̀rí pé ní ó yẹ ká ṣàánú ara wa. Ẹjá ṣàdúà tó pé tó kún fún Nàìjíríà. Àwọn tí a ń sọ́nà wa náà, à ń ṣàdúà fún kọ́lọ̀ọ̀bá kó tún wọn sọ́nà, kó fún wọn ní òye àti ọgbọ́n tí wọ́n fi darí ètò ọ̀nà wa tí ó fi tòrò. Nínú ayẹyẹ tí a ń ṣe ní pé ní ká máa mọ bá ṣe lo ọ̀nà, bá ṣe máa rìn dáadáa lórí ọ̀nà, bá ṣe máa gun èyí tá ń pè ní kẹ̀kẹ́ lórí ọ̀nà. A ń bẹ Ọlọ́run ọba kó má ṣàì gbàfẹ́ nìkọ̀ọ̀kan